Ẹ kó wájú àwọn. Ẹ kó bẹ̀ kó bẹ̀ ẹ jọ. Please let us welcome the world known Chelsea fan. Ó ti ẹ̀jẹ̀ mọ́tò.
Bí o bá lè gbàdúrà, ìwọ á rí tí a ṣe. Bí o bá lè gbàdúrà, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Bí o bá lè gbàdúrà, ìwọ á rí tí a ṣe. Bí o bá lè gbàdúrà, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀.
Lájẹ́ ti jáde látọwọ́ ọmọ Abíọ́dún. Adúpẹ́ fọlọ́dúnmáre, adúpẹ́ fọlọ́run ọba. Congratulations. Ọkọ mi Lẹ́bí Martins. Èèyàn tó lọ ní ọmọ Adébọ́lá mi, èèyàn fẹ́ ní ọmọ Adébáyọ̀. Kó má mi tọ́jú gbogbo kíkú lodò, bàbá bóyá bẹ̀rẹ̀ sí ọlọ́kọ́lọ́. Ìjọba Ògùn State tó ń bọ̀ lọ́nà. Àbúrò yáyí yáyí, ẹ̀gbọ́n yáyí yáyí, ikọ́ mi gọ̀nà, ògógó ọmọkú lodò, bàbá tèmi. Ó ń kí ẹ o, sà, etí inú. Jagi. Bàbá àgbọ̀yé bẹ́ẹ̀ kọjọkọjọ. Sidophobia, Olúfimọ́, Mátàgbàmọ́lẹ̀, kábíyèsí kábípẹ́ lórí ọba, Òṣùpá Sáyidì, bàbá bóyá bẹ́ẹ̀ kọjọkọjọ. Bàbá bóyá bẹ́ẹ̀ nígbàkúgbà lọ́jọ́kọjọ́, ó jẹ́ pé kí lánàá máa lè máa gbéga sí, ikú kọ́ ò ní pa ẹ́ láéláéláé. Sidophobia, ẹni ò gbàdúrà léwu borí. Ẹni ò gbàdúrà àwa lásán. Máa jẹun wà lásán Ọlọ́run. Bàbá gbé mi yọ mí gbogbo. Wọ́n lè yí ká gbàdúrà. Ó ní kókó má ṣe òun dáwọ́ dúró. Pàṣẹ kó kúrò kú láyé mi. Jẹ́ kọ́rọ̀ mi kó dá iyọ̀.
Bí o bá lè gbàdúrà, ìwọ á rí tí ẹ ṣe. Bí o bá lè gbàdúrà.
Ó tún fẹ́ láti máa gbé lẹ́yìn. Ẹ wáyé pátápátá bí Olúfimọ́. Ó ní tẹ́tẹ́tẹ́tẹ́. Àbábọ̀yè. Ọlọ́run tó dàbí ènìyàn. Ènìyàn arún ní pín. Ènìyàn ìbá dàbí Ọlọ́run. Kábíyèsí, wọn ìbá pé kójò máa rọ̀. Wọn ìbá bá lé ayé jẹ́. Wọn ìbá dá lé ayé rú. Wọn ìbá kọjú ìjà sí Ọlọ́run. Agbára ìbá pa wọ́n bí ọtí. Ọba ènìyàn arún ní pín. Ọlọ́run bẹ ní òkè, asọ̀rọ̀ máa ń yẹ àwọn kan.
Àwọn kan ló dá ẹ, àwọn kan ló bí ẹ, àwọn kan lọ́wọ́ rẹ̀ dàgbà.
Arónípín ẹ fún ìyá. Lórí Olúfimọ́, Ọlọ́run kò dàbí ènìyàn. Kábíyèsí, èrò rere ló ní sí ẹ. Ènìyàn bí rẹ̀ wí ọ́ Ọlọ́run. Òṣùpá wọ́n á jẹ bàbá ńlá ìyá. Bàbá bóyè erùpẹ̀ lásán ṣáá jẹ́. Ọba ò, irú Ọlọ́run yóò wá sí ọ. Kíkọ́ music ayé retí ẹlẹ́yà rẹ o. Níbo ló fi Olúwa sí ọ?
Òjò lójú dẹ́dẹ́dẹ́dẹ́, ìwọ ò mọ bí tó máa lọ sí o.
Oríire òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́.
Ìwà ọmọ mi máa máa lọ sí o. Ènìyàn rọra ṣe Ọlọ́run bẹ́ẹ̀ bí òkè. Àsọ̀rọ̀ máa ń yọ àwọn kọ́. Àwọn kọ́ lọ́lọ́run. Kábíyèsí. Àwọn kọ́ lọ́lúwa. Wọ́n sì sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè. Ọ̀sán máa yọ. Ṣé rántí ìgbà tó pè mí lórí ìyàgò tó ní bóyá bẹ́ẹ̀ ohun tí mo fẹ́ kó máa kọ́ nìyẹn. Wọ́n wá dynamic change ẹ̀ fi wọnú ìlọ fi wọnú orin ní jìnlẹ̀jìnlẹ̀. Mi ò lè gbàgbé bọ́ọ̀lù yẹn láyé mi oṣù bá bàbá. Fún bàbá tó bá fẹ́ kọ́ mọ́ kó máa ṣoríire, òun ló fọ́mọ́ ní bọ̀rọ̀ ni mo ṣe gbọ́ oṣù bá. Kábíyèsí Dáfídì lọ́jọ́ wọn ni òun Gòláyátì ìwọ kò jẹ́ gbàgbé. Gòláyátì yà lórí pé olúmọ òun ló pé Dáfídì níjà o. Ó ní ìwọ ọmọ kékeré olúmọ kò fẹ́ bá mi jìjà káàdì. Ó ní màá pa ẹ́ pátápátá. Má jẹ́ kí imú ẹ̀fọ́ fèrè. Òṣùpá Dáfídì bá dá lóhùn. Ó ní wọn Gòláyátì ọjọ́ ikú rẹ̀ pé. Ó ní mo tọ̀ ẹ́ wá lórúkọ Ọlọ́run Saheed Òṣùpá ẹni tí wọ́n pè ní ìjà. Ọba ká máa fọ̀rọ̀ ogun rárá. Dáfídì àwọn méjèèjì wọ̀ ìyá já o. Ìránṣẹ́ àwọn méjèèjì wọ̀ ìyá já. Ọ̀ràkù Gòláyátì kò sọ̀lẹ̀ lóṣùpá Gòláyátì padà nù. Ẹ wá wáyé alágbára lórí olúfimọ́, ẹ wá wáyé arónípín. Ẹ wá wáyé òmíràn tó ń gbéraga lórí olúfimọ́ fámìlì. Ènìyàn rọra ṣe. Ọlọ́run bẹ́ẹ̀ bí òkè àsọ̀rọ̀ máa ń yọ. Àwọn kọ́ lọ́lọ́run, àwọn kọ́ lọ́lúwa, wọ́n sì sọ̀rọ̀ ní Ẹlẹ́dùmarè. Àsọ̀rọ̀ kábíyèsí.
Ǹbá tètè mọ̀ bọ́kùn láyé. Ǹbá tètè mọ̀ gbogbo láyé. Ǹbá rántí bàbá. Ǹbá rántí bàbá. Ǹbá ti máa dábàá ẹ̀lú ọ̀fà. Ǹbá rọ̀jú dìrà. Ǹbá tètè mọ̀ bọ́kùn láyé. Ǹbá tètè mọ̀ bọ́kùn láyé. Ǹbá rántí bàbá. Ǹbá rántí bàbá. Ǹbá ti máa dá pẹ̀lú ọ̀fà. Ǹbá rọ̀jú dìrà. Òkun láyé tí mo wí. Ìwà ìṣe bàbá tó bẹ́. Ṣùgbọ́n ní tó ń bá mi jí. Ṣùgbọ́n ní tó ń bá mi jẹ. Ṣùgbọ́n ní tó ń bá mi mú sáyìí ló ń ṣe
Kú pani. Ìwọ kọ́ ló bí mi, ó sì sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè. Àsọ̀rọ̀ Bóyá náà ìgbàgbọ́ la fi rí lè pa. Oore tó. Èmi ká máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan bàbá. Ó bá mi tọ́jú aláṣẹ platinum tó kárí ayé ọmọ ńlá ó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà tó fi gbórí débi. Gbogbo ara mọ́ mi kí ẹ Fẹ́mi Adébáyọ̀ mi o, Pírẹsidọ́. Fẹ́mi Adébáyọ̀ mi o, ìmúlọ́dún ládé ọmọ Adékọ́lá, ó lẹ́nu níbẹ̀ lọ́jọ́kọjọ́. Ẹ̀gbọ́n mi ní sọ̀rọ̀sọ̀rọ̀ sà. Òní sì sọ lọ́lọ́ Ọlọ́run ọba etí inú. Kó bá mi kí. Kòyókòyó. Wọ́n ṣe ta gbọ́ ti Báyọ̀ mi empire. Agbọ́ ti Báyọ̀ fún yìí kalẹ̀ o. Láìpẹ́ èèyàn unique fertility ambassador gbogbo ẹgbẹ́ ọlá èèyàn sì gba ambassador ṣe mọ wọ́n ṣe rí kẹ́ńtà.
Skyline. Máa ń tọ́jú bímbọ́, máa ń tọ́jú fẹ́ràn mi sí Yúṣà. Ó ṣiṣẹ́ kú dànù. Tàtẹ̀ Mẹ́ka àti ilẹ̀dìde wádìí ìṣòro olè. Ọdúnládé súnmọ́ mi nítòsí bí. Ó fẹ́ náwó, òun ni bàbá mi Saheed Òṣùpá tó wọlé. Ó wá fi ṣáìṣáì padà sẹ́yìn. Owó ọwọ́ rẹ̀ máa gbé bọ̀ wá. Máa ń gbádùn ní tirẹ̀ o. Ọ̀rẹ́ níbọ̀dì ní iṣẹ́ àbí ìsanwó. Kì í bá yọ dé. Àwọn special wọ́n ń bẹ níbí. Wọ́n ń ṣe ti fẹ́ràn mi, wọ́n ń ṣe ti bàbá mi tó ń dá bí ìsanwó máa gbọ́. Má dúró má dàgbọ́, má sáré àṣàjù láyé.
Má dúró má jẹ̀sán, má sáré àsájù láyé.
Fẹ́mi Adébáyọ̀, ọmọ wo mi ó tún mi wò, ayé mi lè dọ̀jú. Omi, ayé. Muhammed. Mo lẹ́nu mi bẹ̀ lọ́jọ́kọ́jọ́, ọkọ tàbí ìsọwọ́. Aya tàbí ìsọwọ́ mi dé Abíọ́dún. Lásán, má dúró má jàpọ̀, má sáré àṣàjù láyé.
Má dúró má jẹ̀sán, má sáré àsájù láyé.
Olómi iye, ọmọ Báyọ̀ ní kòrò, ẹ̀dá lè jáde wọ́n lá, òun kọ́ ṣe tó lù fi mọ́ fámìlì, ṣe tinú. Thank you. Onítorí apàṣùwọ̀n lọ́jọ́ orí náà pamọ́. Fẹ́mi Adébáyọ̀, káwọn ẹ̀ tó jàdù, akọ́jà kọlù tọ̀nà, bínú ẹ̀ bá dé ìjò, fíjọ́ mọ́ màá ló tọ́.
Má dúró má jẹ̀sán, má sáré àsájù láyé.
Jíbọ́ sà, jíbọ́ babọ́jà, ọkọ mi, jíbọ́, ó ṣe tàbí ìsọwọ́ Abíọ́dún, ó yẹ sà. Sà, máa ń gbàgbọ́ yín náà bọ́lá mi sọ ní ẹ̀yà Àdìsá,